Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, Dr. Mọ́wùmí Lawal. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bíbá yìí, ẹ súnmọ́ bíbá yìí. Wọ́n ní tí nǹkan ò bá ṣèyàn, ó yẹ kéèyàn ṣe nǹkan. Ẹ súnmọ́ bíbá yìí. Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu, Ọ̀gágun Tinubu, Jagaban Tinubu, mi ò mọ nǹkan tí bí ṣe máa pè yín mọ́. Orí àpèrè tí ẹ wà yẹn, bàbá Tinubu, ah, nǹkan dáadáa ló yẹ kẹ́ máa fi ṣe. Bàbá Tinubu, ẹ̀yin rèé nígbà tí ìlú ò dáa, nígbà ayé Abacha, bàbá Tinubu, ẹ máa jáde, ẹ máa jáde, ẹ máa protest, ẹ máa rally. Nígbà tó di gbadagbìn, ẹ jáde nílùú for a while, ẹ máa jáde. Kò máa sẹ́ni tó sọ yí pé ẹ fẹ́ dàlúrù. Wọ́n lẹ̀ ń jà fún ẹ̀tọ́, ẹ̀tọ́ yín ni, your inalienable right. Bàbá Tinubu, ẹ máa wóde, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Ẹ tún sọ pé kò sí one Nigeria, ẹ believe in one Nigeria. Ẹ wá débẹ̀ tán, ẹ̀yin ló kàn, ẹ ti débẹ̀. Àwọn ọmọ aráàlú ń sọ pé bí ń pa wọn, wọ́n lébi ń pa wọn, ẹ rí nǹkan kan ṣe sí. Kò ń ṣe pé bí dédé ń pa wọn, bàbá Tinubu. Àwọn Miyetti Allah, àwọn Boko Haram, àwọn herdsmen tá ń pè ní Fúlàní, àwọn darandaran, àwọn ọ̀daràn, wọ́n ń lọ pa àwọn àgbẹ̀ yín. Bàbá Tinubu, ẹ ti débẹ̀ ń sin, ó ti lé ní ọdún kan, ẹ wá security sínú gbogbo àwọn àgbẹ̀ fáwọn Yorùbá tí wọ́n ń dáko. Ẹ dákẹ́, ipa pínrín jẹ. N tó mú oúnjẹ wọn nìyí. Nígbà táwọn àgbẹ̀ ò ráyè ṣe, tí wọ́n ráyè gbin nǹkan ọ̀gbìn, ó ti dandan kí nǹkan wọn. Wọ́n wá jáde, wọ́n lébi ń pa àwọn ọmọ ìlú torí wọn ò lè afford láti ra àwọn oúnjẹ. Bàbá Tinubu, àgbàlagbà nìyí, ẹ mọ nǹkan tó ń jẹ́ kébi máa pààyàn. Wọ́n ní tẹ́bi bá wọnú, ọ̀rọ̀ mi ò kí ń wọ̀. Àwọn ọmọ yín, àwọn ẹgbẹ́ Ṣèyí, àwọn ìtí ò tó Ṣadé, wọ́n wá jáde, wọ́n fẹ́ fi ẹ̀dùn ọkàn wọn wọ̀nyí. Mo rò pé láti bí oṣù kan tí wọ́n ti ń pariwo pé ebi ń pa àwọn, bàbá Tinubu, níbi tí làákà yín dé, níbi tí ẹ ti ṣe administrator of Lagos State dé, èmi rò pé ó yẹ kẹ́ pè wọ́n ní kẹlẹ́ fẹ́ bá wọn sọ̀rọ̀ pé kí lẹ fẹ́ kẹ́ ṣe fún wọn. Àwọn ìrẹsì, òróró tẹ gbé fún àwọn governors àti àwọn tó ń delédè yàbí, báwo ni mo ṣe fẹ́ sọ? Bàbá Tinubu, wọ́n ń rí báàgì ìrẹsì, wọ́n tún lọ tà. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ help àwọn mẹ̀kúnnù nìyẹn? Ẹ ṣáà ń ṣe mẹ̀kúnnù ṣá, bí ẹni pé wọn ò lénìyàn, wọn ò lọ́lọ́run. Wọ́n lọ́lọ́run, wọ́n dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn. But gbogbo bẹ́ẹ̀ ṣe ń ba lọ yìí, bàbá Tinubu, ẹ̀yin gan-an ẹ̀ ń wá ìgbàdí Ọlọ́run. Ẹ̀ nífẹ̀ẹ́ èèyàn. Bàbá Tinubu, ẹ kàn ń pretend pẹ́ńpẹ́ like èèyàn ni. Ara yín, àwọn ọmọ yín, ìyàwó yín àtàwọn tó ń lick ass yín, àwọn nìkan lẹ nífẹ̀ẹ́. Àwọn ọmọ Nàìjíríà ń sọ pé bí ń pa wọn, ẹ wá ń bribe gbogbo everybody kọ́ máa sọ fún wọn pé protest tó fẹ́ ṣe yẹn kò ń ṣe protest dáadáa. Ẹ ṣe jẹ́ kán ṣe. Ẹ ti kìlọ̀ fún wọn pé kán ṣe ní wọ́rọ́wọ́rọ́, kán má gbébọn, kán má gbàdà. Ẹ ṣe fílẹ̀ bẹ́ẹ̀ kẹjẹ́ kán ṣe nǹkan tó máa ṣe, nígbà tó yẹ pé activist lẹ́yìn náà. Bàbá Tinubu, ìwà tẹ́ ń wú yìí kò bá lànà Ọlọ́run lọ o. Lóòótọ́, a mọ̀ pé lágbára, ẹ lówó, ẹ lénìyàn, ẹ nípò, ṣùgbọ́n ṣọlọ́run ẹ fẹ́ di Ọlọ́run ni? Ṣé ẹ fẹ́ di Ọlọ́run ni, bàbá Tinubu? Tẹkàn ń dá gọ́mùsọ, ẹ̀ ń dára tó wù yín. Ẹ ti bribe everybody bribeable. Owó tẹ fi ń bribe wọn yẹn, bàbá Tinubu.
Ká ní pé ẹ fi tún nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àwọn èèyàn á máa ṣàdúrà fún yín. Ẹ wá ní PDP, ẹ láwọn Fúlàní kan, àwọn ló gbé jáde. But ẹ rí Sowore, Sowore jáde, ó lóun òun fẹ́ revolution. Ṣé revolution is a sin ni, àbí kì í ṣe pé revolution náà ló ń tún nǹkan ṣe lórílẹ̀‐èdè tí nǹkan ò bá da? Ẹ tún wá ṣetán, ẹ tún wá gbé orò jáde kàn máa scare, kàn máa intimidate àwọn tó fẹ́ ṣe protest. Bàbá Tinubu, how much respect gan lẹ́yìn gan ní fún àṣà Yorùbá? Àwọn orò yìí wà ń bẹ̀, àwọn orò yìí wà ń bẹ̀ láti bí ọdún kan, ká tiẹ̀ sọ pé lọ́dún 8 tí Buhari wà ń bẹ̀. Wọn bí aláya Yorùbá kankan rè kó lóun fẹ́ gbé nǹkan kan jáde torí ẹ bẹ̀rù Fúlàní. Fúlàní tún wá lọ tán, ẹ̀yin Yorùbá, ẹ wá ń gbé orò jáde kán máa scare, kán máa dẹ́rù bá àwọn ọmọ tó sọ pé bí ń pa wọn. Ṣe rí pé bàbá Tinubu, ẹ̀yin gan ò ní respect fún Yorùbá culture and traditions yín? Ẹ ní respect. Ṣé ohun tẹ́ fẹ́ máa fi orò ṣe nìyí? Tí nǹkan bá bàjẹ́ tó dàrú ní ìlú ló ń gbé orò jáde pé kó lè tún nǹkan ṣe. Ẹ̀ ń gbé orò jáde láti fi scare àwọn ọmọ yín. Ẹ̀ ń pe àwọn army jáde kó máa shoot àwọn ọmọ lẹ́yìn wa ọ̀la yín. Ṣé Ṣèyí àti Fọláṣadé nìkan ló nídìí láti máa jẹun kó máa yọ̀tọ̀ mì? Ẹ fẹ́ nǹkan kan fún àwọn ọmọ ọlọ́mọ. Bàbá Tinubu, ẹ ṣe dáadáa o. Wọ́n ní kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀ pàápàá, ṣẹlẹ́dàá wa ò ní máa da fún yín? Ẹlẹ́dàá àwọn ọmọ tí ìyá wọn tí àwọn Fúlàní ti pa, ṣé wọn ò ní da fún yín? Ẹlẹ́dàá àwọn ọmọ tó ń kàwé ribiribi tí àwọn ìyá wọn ti jẹ gbèsè tí wọn ò ríṣẹ́, ṣẹlẹ́dàá wọn ò ní da fún yín? Àwọn ìtọ́ níṣẹ́ lọ́wọ́ tẹ́ ẹ̀ fún wọn lówó tó máa tó wọn jẹun, tó máa tó wọn mú mi, ṣẹlẹ́dàá wọn ò ní bí yín? Bàbá Tinubu, ẹ bímọ tiyín, ẹ láwọn ọmọ ọmọ wọn nílé lórí. Ọmọ yín Ṣadé, ẹgbẹ́ ìyáládé ọ̀fọ̀ ọjà lé lórí, ó make 1 billion. Ṣé gbogbo ọmọ Yorùbá àbọ̀ ọmọ Nàìjíríà ló make 1 billion? Bàbá Tinubu, dẹ́ẹ̀dẹ́ mìíràn yín o. Bàbá Tinubu, a mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ o, ẹ ti dé position tẹ́ ti rò pé Ọlọ́run ò lè bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Bàbá Tinubu, kẹ́yìn gan fún ara yín, kẹ́ má rí ìbínú Ọlọ́run, torí gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò bá ìlànà Ọlọ́run lọ. Ẹ ní agbára tó yẹ kẹ́ máa fi agbára yín tún nǹkan ṣe, ẹ fi ń ba nǹkan jẹ́ ni, torí pé ẹ believe pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Bàbá Tinubu, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Tí Ọlọ́run ò bá tiẹ̀ wá nawọ́ idà sí ẹ̀yin, àwọn ọmọ yín ńkọ́? Àtúbọ̀tún yín ńkọ́? Ẹ̀yin òru ọjọ́ àti sun yín. Ẹ kàn believe pé gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ mú jẹ, ẹ mú jẹ. Ọlọ́run fi yín lókun, kó má jẹ́ pé okùn yẹn náà ló máa fi hang yín. Bàbá Tinubu, ọmọ yín ń ga gbogbo èèyàn gàràgàràgàrà, ó tún ṣe tán, ó tún gba Ẹdó lọ, ó tún fẹ́ máa lọ pàṣẹ lẹ́dọ́ lẹ́yìn tẹ́ gbé gbogbo Èkó lé lọ́wọ́. Ó tún fẹ́ lọ ta sí Ẹdó. Ntójú ẹ̀ bá rí, ẹ máa jọran. Agbára burúkú tó ń gùn yín, tẹ́ feel pé ẹ̀yin nìkan lọ́lọ́run ṣe ayé fún, tẹ́ ń gorí gbogbo wa mọ́lẹ̀, tẹ́ ń ṣe bí ẹni pé àwọn ò lénìyàn á lẹ́jẹ̀ lọ́rùn. Ẹnu ẹlẹ́wà yẹn o, ẹnu ẹlẹ́wà yẹn. Ẹ̀ ń gbé orò jáde láti máa dá ẹ̀rù bà àwọn èèyàn. Ẹ gbé orò jáde fún ọdún 8 tí Buhari ń pa wá. Ẹ gbé orò jáde kó scare, kó dẹ́rù bà àwọn Fúlàní tó ń pa àwọn àgbẹ̀ wa. Ẹ gbé orò jáde kó jẹ́ kí dọ́là kó lọ́ọ̀lẹ̀, kí náírà kó gòkè. Ẹ gbé orò jáde láti mú àwọn tó ń pa Nàìjíríà lẹ́kún. Ṣùgbọ́n ẹ gbé orò jáde fún àwọn ọmọ tó lébi ń pa àwọn. Wọn láwọn fẹ́ gbàjọba lọ́wọ́ yín, wọ́n ní ebi ń pa àwọn. Kẹwàá ń tẹ máa ṣe sí. Ẹ wá gbé DSS jáde kó máa shoot wọn. Tán bá pa wọn, inú yín á dùn torí pé wọn kì í ṣọmọ tiyín. Bàbá Tinubu, ẹ ní bẹ̀rù Ọlọ́run o, ẹ ní bẹ̀rù Ọlọ́run o. Èmi ò mọ iye àti ẹ̀kọ́ sí Ọlọ́run o, but iye àti ẹ̀kọ́ sí Ọlọ́run yìí, ìwà ìbàjẹ́ ni o. Ọlọ́run dẹ̀ ń wò yín, ó ń wò yín, ó ń fún yín ní àsìkò pé kẹ tún wà yín ṣe, kẹ yíwà yín padà. Bàbá Tinubu, ẹ máa bímọ. Àbẹ́yìn kọ́ lẹ tún bí Ṣèyí mọ́ ni? Ẹ̀yin kọ́ lẹ bí Fọláṣadé ni? Ẹ̀yin kọ́ lọ kọ Olúrẹ̀mí ni?
Àwọn ìyàwó kan wà, wọ́n láti máa lọ ta ara wọn kán lè ráyè gbóúnjẹ wálé fún ọmọ wọn. Wọ́n ti di olóṣó kalẹ̀. Àwọn ọmọ gan wọ́n ti di olóṣó. Àwọn ọmọ wọn ti di ọkùnrin, wọ́n ti di yahoo yahoo, wọ́n ti di scammer. Inú yín dẹ̀ ń dùn torí pé àwọn ọmọ tiyín, wọ́n fi £11 million, million, kì í ṣe náírà o, £11 million wọ́n fi ń ralé ní London. Wọn ò gbé bẹ́ẹ̀. Ṣadé yín, ẹgbẹ́ ìyáládé lé lọ́wọ́, ó ń pa 1 billion according to estimated amount. Ṣùgbọ́n ẹ mind kí ìyà máa jẹ àwọn ọmọ mẹ̀kúnnù kọ́ máa ro oúnjẹ jẹ. Ẹ dẹ̀ lé lórí nìyí. Irú olórí wo ló ń perú yẹn? Olórí amúnipa, amúnisìn, amúmilọ́wọ́ dání. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ o, ṣùgbọ́n mo fẹ́ máa jẹ́ ẹni tó ń sensitize soul yín, torí Bíbélì gan sọ pé, "What does it profit a man when he gains the whole world and loses his soul?" Bàbá Tinubu, tẹ bá fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ, tẹ sọ ẹ̀mí yín nù, asán lórí asán ló máa jẹ́, because ẹ fẹ́ ẹ kọ̀, ẹ máa lọ́njọ́ kan. Ó lè jogún ọdún lẹ́nìí, ó lè jọgbọ́n ọdún, gbogbo ìgbàkigbà tó bá yá, tẹ jẹ́ pé Ọlọ́run, ẹ answer questions lọ́dọ̀ Ọlọ́run. Ìkàlẹ̀ ń ṣe o. Mo dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé àgbà tó rò fọ́ ọ̀kà, ó ti dájú pé ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Ṣe fẹ́ kí Ṣèyí àti Fọláṣadé àti Kádíjà àti Abibat àtọ́láyínká kọ́ máa ké wẹ́n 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 tẹ́ bá lọ tán? Because ẹ lè ju sáyè, ẹ̀yin gan kò sí bàbá yín àti màmá yín láyé ń sìn. Ṣùgbọ́n nǹkan tẹ́ ń ṣe kalẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run fídíò. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ o, bàbá Tinubu, because bẹ́ẹ̀ mi gan ṣe ń jáde lẹ́gbẹ̀sán lẹ́gbẹ̀wá, mò ń wonder pé ǹjẹ́ ìkọ̀kan ó ń dọ́dọ̀ yín, ó ń sọ fún yín. Agbọ́pàbí àpábí ò tiẹ̀ gbọ́ Yorùbá. Àwọn Gbàjàbíàmílà ńkọ́? Àwọn Wálé Ẹdún ńkọ́? Àwọn Yẹmí Kàdóso, wọn ò pè yín. Àwọn ìgbìmọ̀ tẹ máa ń jọ jókòó, wọn ò fi tó yín létí. Tí ò bá sí gbàgbọ́ onígbàgbọ́ ń bẹ onímàwé lé sọ́ni kẹ́ máa pààyàn ní. Bàbá Tinubu, ẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó, àwọn ọmọ tó máa gbé Nàìjíríà, Yorùbá land ga lẹ́yìn ọ̀la. Àwọn lẹ́ ń pa yìí, àwọn lẹ́ ń pa yìí. Bàbá Tinubu, ẹ fi ṣírò ara yín pé tó bá ta ìbọn fún Ṣèyí àbí Fọláṣadé, níbo lẹ máa wà? Ẹ máa ké yàrá sùlà láyìí sí Mohammed ní pé kó gba ọmọ yín. Ẹ̀dẹ̀ ń tàbọn ẹni káwọn DSS àti ọlọ́pàá kọ́ máa tàbọn freely fáwọn ọmọ tí ò tẹrù pé wọn ò lénìyàn. Ẹ gbàgbé pé Ọlọ́run tó dá yín náà ló dá wọn. Bàbá Tinubu, ẹ lọ ro kíní ìjìnlẹ̀ o. Protest tó fẹ́ ṣe yìí, láti bí oṣù kan ló ti ń sọ. Níbi tí làákà yín dé, tọgbọ́n ọ̀rọ̀ yín dé, tẹ jẹ́ bàbá, bàbá tí ó ju bàbá lọ nìyín, bọ̀tọ̀ Ọlọ́run ni bàbá gbogbo wa. Ẹ níbẹ̀rù Ọlọ́run pé kẹtì ẹ̀ pé bí aṣòwò rẹ ló dálẹ̀ ni, bí àwọn ọ̀rẹ́ yín náà ṣe bẹ́yìn náà lẹ kúkú gbá wọn àwọn Fúlàní wá. Ẹ̀yin lẹ fi 35 billion lẹ fi gbé Buhari wá kó wá jẹ àwọn ọmọ ìran yín níyà. Kí lẹ wá ń pariwo sí? Àwọn tẹ́tí gbẹ́ lẹ́yìn ẹ̀yìn yẹn náà fẹ́ fi máa gé yín gẹ́ǹsìn. Ẹ Rufai tẹ gbé pọ̀n, ó ti pàdé àpòpọ̀ mọ́ Àtìkù. Wọ́n ti lọ bá bàbá Buhari, wọ́n fẹ́ lé yín kò lórí oyè, orí oyè tẹ́ ẹ̀ tí, orí àpèrè tẹ́ ẹ̀ tí lu ọdún 2. Wọ́n ti ń pariwo lé yín lórí. Ṣẹ́rí bí ibi ayé yín ṣe dé gbàtẹ́ ti ta àwọn ọmọ ọ̀yá yín. Bàbá Tinubu, ẹ ti tà wá. Ẹ mind bí Fúlàní ṣe ń gbé wa pa, kò mí yín lọ́kàn, kò bà yín nínú jẹ́ nígbà tí wọ́n gbéṣẹ́ yìí, tí wọ́n rape Ṣadé, tó wọ́n dẹ̀ wé lé ìyàwó yín. Ní tó bá wọn Fúlàní kó máa ṣe fún wa. Ẹ dá mọ̀, bàbá Tinubu, ẹ máa dá mọ̀ níbi tí ọjọ́ orí yín dé. Mo ń bá yín gbàdúrà pé ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín wá, torí nǹkan tẹ́ ń ṣe, ẹ múnú Ọlọ́run dùn o. Táwọn Gbàjàbíàmílà, àwọn tó ń kiss ass yín here and there, àwọn Wálé Ẹdùn, àwọn Aláké, Ọ̀nànúgà, Kàdóso tó jẹ́ kínní tó ń yíṣ owó fún yẹn ní àwọ̀. Tẹ́ bá ní kókó 90 billion wàá jáde, kò tẹ̀ ní fún yín l'advice. Wọ́n dẹ̀ pera wọn ní finance guru. Àwọn ní expert lọ́mọ bóyá ₦5 ṣe lè di ₦10, but ₦10 Nigeria money sìn, ó ti dàbí èpìnì. Bàbá Tinubu, Ẹ lọ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ kó lè bá yín sọ̀rọ̀ o. Òun ẹ̀ṣẹ̀ òun ló mú parun wá. Ẹ lọ dá, ẹ lọ tọrí, ẹ lọ tọrí tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ kẹ́ lè bọ́ Ọlọ́run rìn. Ẹ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Bàbá Tinubu, ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ṣe, tẹ́ bá rò pé bẹ́ẹ̀ ó end pẹ̀lú yín, irọ́ ni o, torí Ọlọ́run gangan fúnra rẹ̀ sọ pé àwọn ò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò. Tọ́lọ́run bá bẹ ẹ̀ṣẹ̀ yín wò, bàbá Tinubu, ẹ̀ẹ́kẹ́ ilá fi kùrẹ́ṣì, ẹ̀ẹ́kẹ́ yàsín dánwò, ẹ̀ẹ́kẹ́ tàbátì àdá, ṣùgbọ́n kò ní bá mọ́, kò ní bá mọ́, bàbá Tinubu, torí ọwọ́ yín, ẹ gbà ó, ẹ gbà ó, ó kún fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní, àwọn ọmọ aláìlénìyàn. Ọwọ́ yín kún fẹ́jẹ̀, bàbá Tinubu. Tí ẹ bá dẹ̀ ṣọ́ra ṣe lórí àpèrè tẹ wà yẹn, tẹ rò pé ó máa lọ títí ayérayé, ẹ jẹ́ kọ́lọ́run ṣe nǹkan tí ò yẹ kó ṣe fún yín. Ẹ bí ẹ dá Ọlọ́run nínú bí tó máa ṣe nǹkan tí ẹ fẹ́. Torí náà, ẹ wọlé o, ẹ fi àwọn ọmọ tó fẹ́ ṣe rally, protest sílẹ̀. Ẹ̀yin náà ti ṣe rí o, and it is their inalienable right. Gbogbo ìlú tó lọ́gbọ́n lórí, tó ń fẹ́ dáadáa fún ìlú wọn, náà allow rally or protest. As a matter of fact, ibi tẹ́ dàgbà dé, ẹ̀yin ló yẹ kẹ́ pé DSS àtọlọ́pàá pé àwọn ọmọ mi tó fẹ́ jáde ṣe rally, ẹ bá mi protect wọn, ẹ má jẹ́ káwọn ọmọ jàǹdùkú bọ̀. Kí ni mo wọ́n tiẹ̀ wá ń sọ? Àwọn ọmọ jàǹdùkú, ẹ̀yin lẹ groom wọn, bàbá Tinubu. Àwọn lẹ ń lò fún iṣẹ́ rádaràda rédèrèdè tẹ́ ń lò wọ́n fún. Àwọn MC Olúọmọ, ọmọ mọ́tò, ọmọ gáràjì, ẹ̀yin lẹ ń lò wọ́n. Níjọ́ tẹ́ bá ti fẹ́ ṣiṣẹ́ ibi yín, àwọn MC Olúọmọ, àwọn Koko Zaria lẹ máa kó jáde. Torí náà, kò surprise mi, kò yà mí lẹ́nu pé ẹ wá ń kó DSS tán níbọn, àwọn legitimized killers kan jáde, kan máa lọ shoot àwọn ọmọ ẹ̀yìn wá ọ̀la yín, àwọn ẹ̀yìn wá ọ̀la yín, tẹ́yìn náà dẹ̀ bímọ, táwọn ọmọ yín bímọ, ṣùgbọ́n ẹ̀ mind since wọn kì í ṣẹ̀jẹ̀ yín. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́, bàbá Tinubu. Mo fà yín ní ṣàrí ẹni téèyàn ò bá lè mú, téèyàn ò lè dá sẹ̀ríà fún wọn, léèyàn máa ń fà wọ́n lọ́lọ́run lọ́wọ́ ni. Bàbá Tinubu, ní ọ̀sán yìí, bí omi inú ṣe ń kan mi tó, kì í ṣe pé mo feel good lẹ́ni pàápàá, ṣùgbọ́n mo láti jáde ní kí n sọ fún yín pé bàbá Tinubu, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ yín. Kí ló ṣe tẹ́ ń tẹ̀lé ayé báṣubàṣu? Kí ló dé tẹ́ ń ṣe lé ayé mọ̀kùmọ̀kùn? Ọlọ́run ló dá yín, ẹ̀yin kọ́ lẹ dára yín. You are the sheep of his pasture. Ẹ di Ọlọ́run ní gbogbo wa. Ẹ dẹ̀ ń ṣe lé ayé bí ẹni pé àwa á lọ, pé ẹ̀ ní lọ mọ́. Bàbá Tinubu, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ yín o, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ yín. Ẹ ṣe lé ayé yìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí àti sùn yín. Ẹni tẹ́yìn ò lè mú, téèyàn bá fà lọ́lọ́run lọ́wọ́, ah, Ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀ lọ o, Ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá Tinubu, àwọn èèyàn bébí ṣe ń pa wọ́n, tí wọ́n ní nǹkan kan tó ń máa ṣe fún yín, wọ́n ń fi ẹ̀mí wọn ṣépè fún yín ni. Tẹ́ bá pe 100 ọmọ Yorùbá àbáwọn ọmọ ẹ̀yà míì pàápàá pé kí wọ́n fìlì nípa yín, nínú 100 yẹn, bàbá Tinubu, ẹ rí more than 60 tó máa fún yín lépè tọmọtọmọ, tìrantìran yín. Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Kò sẹ́ni tó ń gbé position kan lọ́bọ̀ bí kankan. Níjọ́ tẹ́ bá kú, ó lè jọ 20 ọdún, 30 ọdún lẹ́nìí, kò sẹ́ni tó máa fi sórí epitaph yín pé he has 10 billion or 10 trillion. Kò sí. Níjọ́ tó ń bí yín àtijọ́ tẹ́ jáde láyé ló máa kọ síbẹ̀. Ẹ wá jẹ́ ká fi nǹkan dáadáa máa rántí yín. A ṣáà rántí Awólọ́wọ̀, a sọ pé perfect, but àwọn nǹkan gidi tó ṣe, àfi rántí wọn. Bàbá Tinubu, kí lẹ fẹ́ ká fi rántí yín? Bẹ́ẹ̀ lẹ sọ àwọn MC Olúọmọdé killer kalẹ̀. Ẹ́ tẹ máa gbáre, tẹ máa gbé fẹ́lẹ́bí, tẹ máa gbẹ́bí, tẹ máa gbé fáláre, torí pé ẹ wà ní ipò agbára. Ah, wọ́n ní power corrupts, absolute power corrupts absolutely. Absolute power lẹ́ ń lò ń sí, bàbá Tinubu. Ọlọ́run dẹ̀ nìkan ló ní absolute power. Ẹ jẹ́ kó ẹ lọ dá mọ́ bàbá Tinubu. Bí ọmọ ni mo jẹ́ sí yín, ṣùgbọ́n nígbà tí bàbá tèmi wà láyé, tí bá bá sọ̀rọ̀, ó ń gbọ́, torí ó mọ̀ pé nǹkan tí máa bá òun sọ, nǹkan tó máa Tó máa dùn mọ́ Ọlọ́run nínú ni. Bàbá Tinubu, ẹ yíwà yín padà kẹ́yìn gangan lè rojú rere Ọlọ́run. Ẹ lọ yíwà lẹ́nu ìgbà tó kù. Ẹ lè lo 50 years mọ́ láyé, kì í ṣe èpè. That is 130, because 89 yíyà yìí lẹ ṣe 89, 1935, March 29, 1935. Ẹ ti pé 89 níyà yìí. Ẹ dẹ̀ tí ì rí ọ̀nà tẹ́yìn pẹ̀lú Ọlọ́run tẹ́ máa align will yín, plan yín and purpose yín with the will of God. Níjọ̀wọ́ lẹ wá fẹ́ ṣe? Ṣé tẹ́ bá wọnú kòtò, ẹ máa fẹ́ bá Ọlọ́run dúnàdúrà? Àsìkò sì wà fún yín o, ṣùgbọ́n tẹ́ bá dénú kòtò yẹn, kò sí ọ̀nà kankan mọ́, ìdájọ́ ló kù. Ọlọ́run má wàá dá yín lẹ́jọ́ burúkú. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn alágbára, ẹ bá mi fi eléyìí ṣọwọ́ sí wọn. Àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmólè, àwọn Wálé Ẹdùn, àwọn Yẹmí Kàdóso, Mr. Onanuga ń sìn yín, wọ́n ti sùn yẹn níbi tó ti ń sọ kò mọ kò tọ́, wọ́n ti sùn ẹ̀. Àwọn Aláké, ibẹ̀ náà máa wà tó máa wá gbogbo góòlù Nàìjíríà tó máa wá jáde. Wọ́n dẹ̀ láwọn minister of diamond and silver tìyẹn á bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn bàbá Tinubu tí ẹ sọ òótọ́ ọ̀rọ̀ torí pé ẹ fẹ́ lose title àti position yín, ohun tẹ́ fẹ́ jẹ lẹ bá lọ. Ọlọ́run má jẹ́ pàdé tó máa jẹ yín nítorí ohun tẹ́ fẹ́ jẹ. Ẹ níbẹ̀rù Ọlọ́run torí pé ohun tẹ́ fẹ́ jẹ, ẹ̀ ń collude, ẹ̀ ń conspire pẹ̀lú nǹkan tí ò dáa tẹ̀lé mọ̀ pé ó ń pa àwọn ènìyàn lára, but nítorí position ẹ. Gbàjàbíàmílà, maybe in another 2 years, wàá ra mọ́tò 200 million fún ìyàwó ẹ̀. Òbí dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. O ò rí nǹkan kan, kò sí security, o ò gbé any plan as a lawyer. Lọ wo àwọn ọmọ tí ò tó ẹ tó ń gbé oríṣiríṣi jáde ní Senate àbí mo ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ 29 wà ń bẹ tó ń throw fire sí government America, Alexandria Ocasio, ọmọ 29 ni, kò tiẹ̀ ní law degree ẹ́, waitress ni kó tó di pé wọ́n appoint ẹ̀, wọ́n elect ẹ̀ sí assembly. Ọmọ 29 ó ń spit fire. Ẹ̀yin kàn ń ṣe bíi tọ̀gẹ̀dẹ̀ lúná, ẹ̀ ń ṣe bíi góòn sọ̀hún, ẹ̀ ń ṣe bíi mùmú, ẹ̀ ń ṣe bíi ẹni pé ẹ̀ tiẹ̀ lọ́lẹ́wẹ̀, ẹ̀ lọ́pọlọ. Gbogbo yín ni o, gbogbo yín ni. Tẹ bá jù mí lọ, ẹ gbọdún kan, ọdún 2, torí èmi náà ti 68, mo ti 68, so tabajọ jẹgbẹ́, ó yẹ ká lè bára wa sọ tọrọ. Gbajabiamila, I'm so disappointed. You are a disgrace to Yorùbá. Látijọ́ tó ti dé House of Representatives, ò jókòó kó wo constitution, kó wo bó ṣe lè tún ṣe, bó ṣe máa fine tune ẹ̀. Gbogbo yín gbèwé wí ọ̀daràn kan dání, ẹlẹ́ẹ̀kàwé, ẹ̀ kojú ìwé, ẹ̀yìn ìwé lẹ́ka. Gbogbo yín látòkè délẹ̀, kò sí ní ta lè ṣe fún yín. But èmi yìí, ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ Járìn àti ọmọ Ibrahim, mo fà yín sí Supreme Court of God. Supreme Court of God, níbi tí baba ńlá baba anybody tí ò lè pọ̀ lọ́hùn lẹ́jọ́, ibẹ̀ ni mo sún gbogbo yín sí. Ẹ débẹ̀, ẹ rí aláì bí agbára Ọlọ́run mi ṣe tó. Gbogbo yín ni mo sùn síbẹ̀ o. Advocate tẹ fẹ́ mú sáànù yín, tẹ bá fẹ́ mú lọ, tẹ fẹ́ lọ bá Ọlọ́run dìràndìrà, òun ni mo fẹ́ wò. Mo ti sùn gbogbo yín, mo ti pé ilẹ̀ kó máa bẹ̀rẹ̀ sí ní bá gbogbo yín, kó máa bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú, torí pé ẹ̀ ń dá àwọn ọmọ mẹ̀kúnnù láàmú. Oòrùn ni, ìràwọ̀ ni, àtàtẹ́gùn, all the elements of nature, ó máa bẹ̀rẹ̀ sí ní dún lára yín torí ìka ènìyàn ni yín. Àwọ̀ ò lágbára bọ̀tá lọ́lọ́run. Ọlọ́run dẹ̀ ní ká pè wọ́n in the day of trouble, he will answer us. Tá a bá ti ń ṣe tọlọ́run, only when we delight ourselves in him, he will give us the desires of our heart. Desire of our heart ní pé a fẹ́ rí ní tọ́lọ́run fẹ́ ṣe fún yín. Ìkà tẹ́yìn ṣe fún wa, àwa náà fẹ́ rí ìjàǹgbàdì Ọlọ́run lórí yín. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ torí ẹni bí níní ìkà nìyín, ajẹkẹ́ni má yó nìyín, ajẹkọ́mọ́ni lọ́wọ́ dání nìyín.
But Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo yín. Bàbá Tinubu, mi mọ̀ tí máa sọ fún yín kọjá pé ẹ̀yin gan alára, mo ti fà yín, mo fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kí n bá ń bi ní kàṣà ìbíní ẹnu ẹ̀ lẹ́wà yẹn, àyàfi tó bá yẹ pé ẹ̀yin gan ò bímọ, tẹ gbé àwọn Kádíjà, tẹ gbé àwọn Abibat, tẹ gbọ́ Láyínká, tẹ fi wọ́n sílùú òyìnbó, tẹ ń fi àjà àwọn ọmọ ọlọ́mọ ní Nàìjíríà, tẹ ń fi security márùn mẹ́fà tó ń protect ọmọ tiyín, tẹ dẹ̀ ń jọ ń pa àwọn àgbẹ̀ wa nínú farmland wọn, ẹ̀ ń jọ ń rape àwọn ọmọ wa. Ẹ̀ wá security kankan. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní, kẹ lọ sí international, kẹ lọ borrow, kẹ lọ lend, kẹ lọ wá bẹ ṣe máa ṣe, as long as tán bá bá yín tọwọ́ pàlàpàlà táwọn Fúlàní ń ṣe ní Nàìjíríà kan tọwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Fúlàní wa tó ó wá ń riot lẹ́yìn lórí, ó ń protest lórí yẹn, wá ń mí. Ṣé bẹ́yìn lẹ kó wọn wá? Tí ilé bá jó ní Kánò, ẹ̀yin ló máa rí ń bẹ̀ pẹ̀lú 50 million. Bó jóná ní Kàfàǹṣà, ẹ̀yin ló máa rí. Ó di mélòó nínú 50 million yín tẹ fọ́mọ ọmọ Yorùbá tí á tó yín tì? Oníyà yín ló máa jẹ èyí tó jù ń bẹ. Ẹ ọmọ Yorùbá ògidì, ìbá ìtọ́lọ́run tún fún mi sọ lẹ́nìí ni ẹ mo ń jáde nítorí pé kí ni, mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ènìyàn yìí ó bẹ̀rẹ̀ látòrí President Bọ́lá Ahmed Tinubu, bàbá Tinubu Jagaban. Wọ́n pè yín ní tiger of Bourdillon. Ṣé bí tiger ṣe ń ṣe nìyẹn? Ṣé bí tiger ṣe ń ṣe nìyẹn? Fúlàní ó ń fọwọ́ òdì ṣe gbàsgbòsì fún yín, ẹ lè dìde bí akọni ọmọ Yorùbá, ọmọ aládé. Ntọ́ bá sọ lẹ́ bá gbọ́. Ẹ ti fi Bádéjọ sílẹ̀, abẹ́ fi Bádéjọ sílẹ̀. Olórí Miyetti Allah ó ń pàṣẹ fún yín ni, ó ń pàṣẹ fún yín ni. Ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ má dáhùn. Àtòyìn tì gbogbo ń tẹ́ bá ṣe tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run á yí padà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi tún ní tiyín o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. DNA Yorùbá ló wà lára mi, ó dúró kánpé. Ìbáyìí tí mo fẹ́ sọ lẹ́nu nìyẹn. Ẹ túbọ̀ máa pariwo fáwọn governor, àwọn oníkòmọkòtò, àwọn oníjẹkújẹ, àwọn apanimáyọ̀dà. Wọ́n gba gbogbo owó náà, àárín tó fi ṣe. Dancing governor, ìwọ ti rí àṣàfẹ́, àṣàlẹ̀ Yorùbá ti rin fín. Ò ń gbé Ọ̀ṣun festival léyìnbó lọ́wọ́, ṣíbu tútù, ṣíbu wo, ó máa di ṣíbu gbígbóná mọ́ yín lọ́wọ́ ẹ, torí pé o fẹ́ yíbò, màmá ẹ̀ yíbò, ó wá ń gbé, ò ń gbé orísun ìkan náà, àwọn orísun nǹkan Yorùbá, ó gbélé ṣíbu tútù lọ́wọ́ ẹ. Wàá bá àwọn alálẹ̀ ń bẹ̀, wọ́n á nà, don't be silly, wọ́n á nà ẹ́, wàá lù sí £100 ẹ, ijó ẹ̀ á dínkù díẹ̀. Ẹ̀yẹn oníkòmọkò tó aláìmọ̀kan yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ó gidi, mo tún rí yín o, màmá rí yín bá o. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni, wọn ò ní sọmọ olókùú pẹ̀lú yẹ. Yorùbá nation has come to stay in the name of Jesus. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé o, màmá tún rí yín bá. Ó dìgbà kan náà. Ọmọ́wùnmí Lawal